Bá wọlé wá, tí wọ́n bá pa àwọn agbésùnmọ̀mí kan péré báyìí, ó ní wá, ó ní pípa yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní Nàìjíríà ni. Ṣé kì í ṣe pé ọ̀rọ̀ yìí gangan máa instigate ogun? Bàbá Gumi ti bọ́ta, ó ní US bombing, ó ní US bombing of bandits in Nigeria will worsen killings. Best solution is negotiation with them. Gumi bọ́ta, ó ní November 4, 2025 date yẹn.
Sọ̀rọ̀ wọ́n Gumi terrorist, Gumi sọ̀rọ̀, Gumi l'access láti sọ̀rọ̀. Gumi, ẹ jẹ́ ká gbà sí pé òkè Gumi ló ń control Tinubu níbi tó wà. Gbogbo àti wàá fojú rí ìsìn, àwọn ọba ò lè sọ pé òkè o, ẹ jẹ́ kó ń kálukú lọ́ ń lọ o. Since tó jẹ́ pé Ìgbòho tó ń defend àwọn ọmọ wa, ẹ lè mú dání. Gumi dẹ̀ ń jáde, ó ń sọ̀rọ̀ publicly.
Ìjà Nàìjíríà bókobòko, ó ti fẹ́ dìjà China àti Amẹ́ríkà. Tó bá dìjà China àti Amẹ́ríkà, ẹ̀dá kùtà ló máa gbà wá Nàìjíríà? Ta lẹni tó máa gbà wá ní Nàìjíríà? Ẹ ṣàfẹ́ kórí burúkú bá gbogbo àgbáyé. Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì, ẹ fẹ́ mú orí burúkú, ẹ fẹ́ fi ṣe sọfẹ́ ní àbáyé fún gbogbo àgbáyé. Ẹ ṣàfẹ́ fún ayé lójú. A sọ fún yín pé all eyes on you, ojú everybody ló wà Nàìjíríà, a rich country with poor people. Ó tán yín àbí kò tán yín? Aláṣejù nìyí, aláṣetẹ́, aláṣebẹ́. Ìjọba Nàìjíríà, how far, how market? Abdulsalam ti sọ̀rọ̀, gómìnà ti bọ́ta. Àwọn aláràkà, each and every one of them are coming out now. Pópópópópópó. Àwọn Fúlàní náà dẹ̀ ti sọ̀rọ̀. Wọ́n lọ́kọ àtìyàwó ní Yorùbá àti Fúlàní. Wọ́n ní a lè jà, wọ́n ní k'anybody má dá sí wa láàrin wọn tó pé a lè ya ara wa. Ṣé lóòótọ́ ni? Àgbákò, àgbákò. Wọ́n là lè yára wa o. Mi màá ríro eléyìí rí o. Chairman Fúlàní ó là lè yára wa. Ó lọ́kọ àtìyàwó ní Yorùbá àti Fúlàní. Ṣé rí abẹ́ rí tó lè sọ wípé ọkọ àtìyàwó ní Yorùbá ẹ ní Fúlàní àti Ìgbò? Tó lè sọ bẹ́ẹ̀? Tó lè sọ? Ṣùgbọ́n lọ́kọ àtìyàwó ní Yorùbá àti Fúlàní, ó láàlè yára wa. Happy marriage life. Abẹ́ ẹ̀rọ Ọlọ́run, abẹ́ ẹ̀rọ Ọlọ́run. Yorùbá àti Fúlàní, ó láti fẹ́ra wa lọ́mọ àti bá ti ṣe gbá ti ṣàwó papọ̀. Ó láìmọ̀ Yorùbá tó wà nílé òun tó ń fún ní scholarship, tó yẹ pé òun lòun ń bọ́ wọn. Ó lẹ́ni káwọn máa lọ, níbo ni káwọn lọ? Ẹ dákun, táwọn Fúlàní táwọn ò tiẹ̀ nílùú ni? Sáwọn ò nílùú ni? Àgbákò comment rẹ o. Wọ́n ní America versus China, venue Nàìjíríà. Ara ń tà ń sọ ní, ẹ fẹ́ kí wọ́n fi Nàìjíríà, kí wọ́n fi ṣe venue, wọ́n fi ṣe battlefield. Ẹ fẹ́ kí wọ́n ti orí Nàìjíríà fọ́ àgbọn. Wọ́n lẹ́nu tó bá fọ́ àgbọn lórí ẹ̀, wọ́n ní kò ní dúró jẹ́. Ẹ fẹ́ kó forí Nàìjíríà fọ́ àgbọn. Gbogbo tẹ́ ẹ ní, tẹ́ fi ń fi àjẹ ọmọ ìlú, àwọn ọkọ ìyá yín, wọ́n ti fẹ́ bá yín pín dáadáa. Gbogbo tẹ́ ẹ ní, tẹ́ ẹ fi tọ́jú ọmọ ìlú, tẹ́ fi ń ṣe pálapàla pẹ̀lú àwọn ọmọ ìlú. Ẹ o, ó ti get started. Má pè mí tiẹ̀, mo ti ń pè látàárọ̀, mo ti ń pè látàárọ̀, gbé call. Má pè mí nísìn. Ó ti padà. Ta ni husband? Bàtà ń béèrè lọ́wọ́ mi, ta lẹ́ni kí n béèrè lọ́wọ́ ẹ̀? Mr Kamal. Wọ́n ní ẹgbọ́n, ta lọ́kọ? Fúlàní tó pọ́kọ àtìyàwó ni wá. Ẹgbọ́n, ta lọ́kọ nínú àwa nínú? Ta ló husband? Ta ló husband? Ta ló husband? Ta ni wife? Ta ló husband? Ta ni wife? Gúnmi náà ti wá sọ̀rọ̀ nísìn. Gúnmi ní ẹ má dá Amẹ́ríkà kakọ. Ṣé kọ́dọ̀ Gúnmi ní kakọ́kọ́ lọ ni, àbọ̀dọ̀ Abdulsalam, àbọ̀dọ̀ àwọn China? Ẹ dákun, bó ní kakọ́kọ́ lọ? Sọ́dọ̀ Gúnmi ní kakọ́kọ́ lọ ni, àbí ọ̀dọ̀ Abdulsalam, àbọ̀dọ̀ àwọn China? Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín kínní. Bàbá Tinubu àtẹ̀yìn àgbàgbà ilẹ̀ Yorùbá, ẹ pawọ́pọ̀, ẹ bá wa pín kínní. Bí mo ṣe wà yìí, ìsọ̀nbọ́ nídìí mi ni China, tó jẹ́ pé China àti Amẹ́ríkà wọ́n ti mí ní ara wọn burúkú burúkú. Èyí wá fẹ́ joyè ọmọ ayì tí ò gbọ́n, ẹ fẹ́ kó torí yín fàgbọ́n. Gúnmi ti fẹ́ dákun tó wà nílẹ̀ yìí o. Gúnmi fẹ́ dá wàhálà kún wàhálà ni. Gún ẹ̀gbọ́n tí Gúnmi sọ ni. Ẹ tẹ́ bá wà lórí ti ẹ̀hún kí lórúkọ ẹ̀, TikTok, ẹ bá wa power tap, a ní ẹ máa bọ̀ lórí YouTube, ẹ lọ subscribe sí YouTube Yorùbáwùyí. Ṣé ẹ ti lórí YouTube Yorùbáwùyí láàárọ̀ yìí? Àwọn agbésùnmọ̀mí tó bá jiyàn gbé nísìn, wọ́n náà sọ pé àwọn ò fẹ́ máa lo AK mọ́. Gbogbo yìí ti ń ṣoògùn AK sára. Ẹni tó bá ti lórí péjì mi láàárọ̀, ẹ bá mi kọ síbẹ̀ lórí péjì Yorùbáwùyí, 10 minutes video náà ni ohun tí wọ́n sọ pé àwọn fẹ́ máa lò lórí Yorùbáwùyí lórí YouTube. Ẹ bá mi kọ sí comment section kí n pin ẹ̀ fáwọn tí ò tí ì lọ sórí Yorùbáwùyí YouTube kan lọ wò ń bẹ̀. Wọn láwọn fẹ́ máa lo AK mọ́ ní gbogbo yín lẹ́yìn ṣoògùn bọ́n. Wọ́n ní pìṣún pìṣún làwọn fẹ́ máa lò ó sí pìṣún. People will think kí ló tó fáwọn èèyàn ṣe yẹ̀yẹ́ ni. Mí fi ń ṣe yẹ̀yẹ́. Ọlọ́run, kò dùn mọ́ mi, kò dùn mọ́ mi.
Ẹni tó bá ti lórí page Yorùbáwùyí láàárọ̀, Yorùbáwùyí on YouTube, let us know. Wọn náà wò lo AK mọ́ ní pushun làwọn fẹ́ máa lò. Pushun, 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 pushun làwọn fẹ́ máa lò nísìnyí. Kọ́lọ́run ṣàánú wa, kó má jẹ́ àkàgbá kó àbúrú. Ó ní o, Gúnmi ti bọ́ta fáwọn ọmọ ẹ o. Gúnmi ti bọ́ta. Àwa là ní bàbá. Yorùbá ni ò ní bàbá. Àwọn bókobòko àwọn ní bàbá. Tó bá ń gbà ní bàbá kan o, bàbá ara tó mọ yìí ọmọ. Àwọn agbésùmọ̀mí ní bàbá kan, bàbá ara tó mọ yìí ọmọ, kò fi wọ́n ṣeré, bàbá ara tó mọ yìí ọmọ. Àwa là ní bàbá ní Nàìjíríà. Àwọn ọmọ Yorùbá là ní bàbá. Àwọn agbésùmọ̀mí ní bàbá. Àwọn agbésùmọ̀mí ní bàbá. Gúnmi ti bọ́ta, ó ní US bombing, ó ní US bombing of bandits in Nigeria will worsen killings. Best solution is negotiation with them. Gumi bọ́ta, ó ní November 4, 2025, date yẹn lẹ́ ń wò yìí. Ó beat chest, ó fọwọ́ sọ̀yà. Ó ní tí Amẹ́ríkà bá dán wò pẹ́rẹ́, tí wọ́n bá bọ́ǹbù àwọn agbésùmọ̀mí, ó ní wọ́n á pa, ó ní wọ́n á pa, ó ní wọ́n á worst everything ni, wọ́n á wọlé, wọ́n á pa anybody. Ó ní wọ́n á pa ṣégè sí yín lára. Ó ní the best thing tí Nàìjíríà lè ṣe ni pé kán sọ fún Trump pé má wàá dúró tó wá àwọn agbésùmọ̀mí yìí, Nàìjíríà máa negotiate pẹ̀lú wọn. Àwọn aráàlú wọn máa ṣiṣẹ́, wọn máa san tax. Ìjọba Nàìjíríà á máa fi negotiate pẹ̀lú agbésùmọ̀mí. Àwọn aráàlú wọn máa kiri ọjà, wọn máa já ticket. Ìjọba Nàìjíríà wọn máa kó fún àwọn agbésùmọ̀mí, àwọn bokoboko. Ó ní ẹ má, ó ní US bombing of bandits in Nigeria, ó ló máa worsen killing ni o. Ẹbí gbọ́n nǹkan tó Gumi sọ. Gumi tó bá fi lè, tí US bá fi lè bọ́ǹbù àwọn bandits in Nigeria, ó ló máa worse ìpààyàn, pé wọ́n á bẹ̀rẹ̀, wọ́n á pa ṣégè. Imagine, àti ẹnìkan á ní imagine, imagine tó yẹ kí wọ́n lè máa bọ́ta ní ẹnu àwọn èèyàn wípé wọ́n bá fi lè pa agbésùnmọ̀mí, wọ́n bá fi lè bọ́ǹbù wọn, kó máa worse killings ni. Àyàfi kí ẹ̀yin ọmọ Nàìjíríà kẹ́ bẹ̀rẹ̀ sí ni máa lọ ṣe iṣẹ́, kẹ́ máa fa iṣẹ́, kó máa gba tax lọ́wọ́ yín. Ó tó yẹ kó fi kọ́ hospital, kó máa kó fáwọn agbésùnmọ̀mí. Ó tó yẹ kó fi kọ́lé epo, kó máa gbé fáwọn agbésùnmọ̀mí. Ó tó yẹ kó fi ṣe school fáwọn ọmọ yín, kó máa gbé fáwọn agbésùnmọ̀mí. Ó ní ìyẹn nìkan ló lè fi ẹ̀rọ̀ sí kinní o, pé tí Amẹ́ríkà bá fi lè wọlé, wọ́n á pa fóò sí yín lára. Má ṣe ọmọ tán lára ọmọ tó ń jẹrú, ó ń lọ̀rọ̀ Nàìjíríà. Ọmọ ti tán lára ọmọ tó ń jẹrú. And if you talk now, because he is shake, àwọn wèrè yẹn wá bọ̀ tá máa wá bú ẹ. This is the man tí Saudi Arabia deport. Saudi Arabia deport ẹ hẹ́n. Ẹ ṣe àwọn tó ti èèyàn kan ló ti wo lọ sọ́rọ̀ Yorùbáwùyí. Àwọn agbésùmọ̀mí ní ẹnìkan lẹ́yìn tọ́lọ̀ ní kó escape. Ó ní ejò pùṣùn pùṣùn. Ẹ ti wo ejò ọ̀ká, cobra, black cobra. Kí ni wọ́n máa ń pè black cobra ní Yorùbá? Kí ni wọ́n máa ń pè black cobra ní Yorùbá o? Mo mọ̀ pé wọ́n máa ń pè cobra ní ọ̀ká, bẹ̀ black cobra, ṣé òun làgbájú? Ẹ jọ, kí ni wọ́n máa ń pè black cobra ní Yorùbá? Wọ́n ní black cobra ní fẹ́ máa ń lò nísìn. Ejò ni wọ́n ń lò nísìn tó bá ti mú, tó bá sọ pé ó lọ ní ayẹta àbí ó ní kinní kan lára, tó ti ní ayé ejò, ayé ejò ọwọ́rù, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àgbádú. People are saying àgbádú, àgbádú. Ẹ lọ ṣoògùn ayé ejò. If you have ayẹta, go and do ayé ejò again. Ayé ejò ló máa padà settle case náà wáyé. Ah ah, adágún ejò sèbé, no, black cobra kì í ṣe sèbé náà. Ẹ lọ ayé ejò, ẹ lọ ṣe ayé ejò. Tó bá ti ṣe ayẹta tán, ẹ ṣe ayé ejò. Àgbádùn làwọn èèyàn òkè àgbádùn àpèmú náà gbà àìmí náà gbé Yorùbá díẹ̀. Sèbé, àgbádùn ló pọ̀, àgbádùn làwọn èèyàn kọ nísìnyí. Tó bá jí gbé, tó bá lóun ní ayẹta lára, kó tíra kó ní ayẹ ejò náà. Fídíò yẹn wà lórí YouTube mi, lórí Yorùbáwùyí. Tinubu will collect tax, bandits will collect tax. Aláì Mr. Adéyẹmí, ó dà pé lẹ́ẹ̀ni ẹ̀mí ni wàá wá sórí show yìí, ẹ̀mí ni wàá wá sórí show yìí ni. Gumi ní ẹ wọ̀rọ̀ tí Gumi sọ, sọ̀rọ̀ yìí sìn ẹ̀dọ́nà, sọ̀rọ̀ yìí sìn, ṣé kò lè bí wọ́ọ̀dù nínú gbogbo àgbáyé pàápàá? Give me a second. Ṣé ọ̀rọ̀ yóò lè bí gbogbo àgbáyé nínú wípé tó bá fi lè pa gbésùmọ̀mí, tí Amẹ́ríkà bá fi ọ̀rọ̀ igun, ṣé ọ̀rọ̀ igun tẹ̀lé bí Amẹ́ríkà nínú? Ṣé kìí pé Gumi fẹ́ dógun lẹ̀? Àbí mi nìkan ni mò ń wò bẹ́ẹ̀ ni?
Ṣé kìí pé Gumi fẹ́ dá ogun sílẹ̀ báyìí? Ṣé kìí pé báyìí fẹ́ dógun sílẹ̀? I think eléyìí sì just like ó ń challenge àwọn US ibi tó bá fi lè pa bandit, ó máa worsen ní pípààyàn ní Nàìjíríà. So definitely kò tẹ̀ ní ìdíkàwé ẹjọ́ mọ́, kò ní ìdíkàwé ẹjọ́ mọ́. Gumi has already confirmed pé there is killing and genocide in Nigeria. Anti-snake, àwọn ilé ojú àwa lọ ṣe anti-snake náà. No, èmi kàn ń wo bẹ́ẹ̀ ní lọ́dọ̀ tèmi o, mi mọ̀dọ̀ tí yín. Wọ́n ní kò sí killings ní Nàìjíríà. Àṣetánì Sokoto ló sọ ń jọ̀wọ́. Ó ní ẹni tó bá ní evidence pé wọ́n pààyàn ní Nàìjíríà, ó ní kó mú evidence yẹn jáde. Náà Gumi sọ wípé ó máa worsen killings. Does that mean pé Gumi sọ fún àwọn àgbáyé ní sí pé ìpààyàn wà Nàìjíríà? I don't know how to put it, mi dẹ̀ fẹ́ lo English. Gumi is now telling the world now pé wọ́n pààyàn Nàìjíríà o, ṣùgbọ́n tẹ́ bá pa wọ́n padà, wọ́n pààyàn ní Nàìjíríà, tẹ́ bá tí Amẹ́ríkà bá wá pa wọ́n padà, ìjà yẹn máa pípa yẹn máa wá pọ̀ sí. Abdulsalam náà ti sọ̀rọ̀. Abdulsalam ní gbogbo ọmọ Nàìjíríà, November 4 lòun náà sọ̀rọ̀ o. Ó ní ẹ jọ̀ọ́, ó ní ẹ má gbà kán dáàrin wa rú o. Wàhálà padà wọ kọ́ńkọ́ sí. Ah, ah. Ẹ dákun, ẹ jẹ́ n ṣáàjì fóònù. Wàhálà ti padà wọ kọ́ńkọ́ ṣù. Abdulsalam ní gbogbo ọmọ Nàìjíríà, ó ní ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ó ní ẹ má gbà kí wọ́n da àárín wa rú, ó ní torí pé ẹyọ kan ni wá. Ó lẹ́yọ̀ kan ni wá o. Ní sọ̀rọ̀, má bínú, mo fẹ́ sáré lọ gbé èèyàn kan wá ni. Ó lẹ́yọ̀ kan ni wá, ẹ má gbà, ẹ má gbà, ẹ má gbà kán da àárín wa rú ní Nàìjíríà. Ó ní kan ni wá, we should all unite together láti kojú da, kí lórúkọ ẹ̀, Amẹ́ríkà. Ó nítorí gbogbo ọjọ́ kìíní àná tá a ti wà pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, ó ní Amẹ́ríkà ò rí wa. Ó ní ìsìn Amẹ́ríkà fẹ́ da àárín wa rú. Ó ní ká lo diplomacy, ká lo unity, ká pawọ́pọ̀, ká jọ fèsì Amẹ́ríkà ni o. Má sọ̀rọ̀ pé ẹlẹ́sìn mùsùlùmí lèmi, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lèmi, ẹlẹ́sìn oníṣẹ̀ṣe lèmi. Ó ní ẹ má sọ bẹ́ẹ̀ o. Ó ní kọ̀ọ̀kan náà ni wá. Ẹ dákun, ṣé nǹkan ẹ wo ọ̀rọ̀ méjèèjì. Abdulsalam, olórí ológun ni, ó ní kọ̀ọ̀kan náà ni wá. Ó ní ká má gbà kámẹ́ríkà yà wá, kí gbogbo wa ká pawọ́ pọ̀, ká sọ fún Amẹ́ríkà pé ọmọ ìyá ni wá o, àjà o, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí o, a máa lọ settle amicably nínú ilé. Ó ní ká lo diplomacy. Gumi sọ wípé tó bá pa wọ́n padà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn èèyàn lọ ní ìkọ̀kan náà ni wá. So àwọn agbésùnmọ̀mí lè máa pààyàn, ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ pa wọ́n padà. Ẹ̀dẹ̀ ní ìkọ̀kan náà ni wá. Wàhálà ó padà get started fún every one of us. Ó padà get started. Ọmọ yìí, mo ti pẹ́ látàárọ̀, ògbé kọ́ mi pé wá tiẹ̀ ń pè mí sìn. Ó padà get started ní àárín gbogbo wa náà. Mo fẹ́ sáré play fídíò kan. Fídíò yẹn ń bọ̀ látún já sí báyìí, ajá sí Sokoto ní lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì. Ẹ dákun, ṣe kankan náà ni wá? Fídíò tí mo fẹ́ play, ẹ bá wa share fídíò yìí. Èèyàn mélòó ló ń wò wá? Yẹ ká wòye tán pọ̀ ta nínú àdìrà àti máa sọ lè fún yín náà, kẹ máa wá sórí show, ká ẹ̀ṣẹ̀ máa wá yẹ̀ wò pé ṣàwà ní live show. Bá wa power tap lórí TikTok náà. We don't need to be telling you this. Ẹ pé fídíò tí mo ṣe láàárọ̀ yìí, tí mo record, ẹ pé kò rìn ni, because mo risk ẹ. Mo show àwọn fídíò tó yẹ kí n show, mo show ẹ fún yín, wọ́n gbá mi, wọ́n ṣá mi sí gbàgà straight ni. Náà ẹ ká kọ́kọ́ gbọ́ ìtọ́mọ Fúlàní yìí kọ́kọ́ sọ. Wọ́n ní kan náà ni wá o.
Have your attention. Will you act?
Wọ́n ní kan náà ni wá o. Àwọn Fúlàní ti ń bọ́ ta. Wọ́n ní kankan náà ni wá. Ẹgbọ́n, ṣé kan náà ni wá? Ṣé kan ni wá? Sọ̀rọ̀ jàre, ọmọlúwàbí. We are now the same thing, àbí? Ẹ sọ̀rọ̀ sókè.
Or will you let us be invaded? For years we have cried out to the Nigerian government, take our lives seriously. But somehow, other things have always seemed more urgent. Our children die in the arms of their mothers. Our men disappear on the roads to nowhere. We have begged for safety, not sympathy, for action, not awareness. And now, because of a threat, a tweet, the world suddenly listens. But tell me, will you finally act now that someone else's microphone has amplified our
Ọ̀rọ̀ tọmọbìnrin yìí ń sọ, Ẹ bá wa listen sí dáadáa, ká má ti kọ́kọ́ wò wípé, ká má ti kọ́kọ́ wò wípé ó jẹ́ Fúlàní. Ká má ti kọ́kọ́ wò pé ó jẹ́ Fúlàní. Ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ tó mú làákàyè wá ni. Bàbá Tinubu, ṣé nísìn tí ará àtàwá dá sí i, ẹ̀yin Nigerian government, ẹ̀yin Nigerian government, ṣé nísìn tí ará àtà dá sí i, ṣe máa ṣe ohun tí ìlú wa fẹ́ báyìí? Gbogbo wa là ń pariwo fún yín nígbà yẹn, à ń pariwo fún yín, wàhálà yìí pọ̀ jù, wọ́n ń pààyàn, wọ́n ń pààyàn, wọ́n ń pààyàn. You all kept quiet, ẹ ẹ̀ sọ kankan. Náà tí Trump wá sọ̀rọ̀ nísìn, ṣé ẹ máa gbégbèsè àbẹ́ ẹ̀ ní gbégbèsè? Trump ti di mouthpiece gbogbo wa nísìn, ó ti padà sọ̀rọ̀ fún wa. Ṣé ẹ máa wá gbégbèsè nísìn àbẹ́ ẹ̀ ní gbégbèsè? Ẹ ti ráyè yín lóde. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ tí tọmọbìnrin yìí sọ. Jẹ́ kí n switch. Ah, TikTok, wàhálà yẹn pọ̀ pẹ̀lú TikTok tí mò ń switch switch. Ẹ yá, play.
Now that we have your attention, will you act or will you let us be invaded? For years we have cried out to the Nigerian government, take our lives seriously. But somehow, other things have always seemed more urgent. Our children die in the arms of their mothers. Our men disappear on the roads to nowhere. We have begged for safety, not sympathy, for action, not awareness. And now, because of a threat, a tweet, the world suddenly listens. But tell me, will you finally act now that someone else's microphone has amplified our pain in a way that is not desirable? Or will you, as always, wait for another tragedy to trend before remembering your people? Let me be clear. This is not a Christian issue. It is not a Muslim issue. Nigeria bleeds from both sides of her faith. When I say the North, I am not talking about Muslims. The North is also home to Christians, to traditional believers, to people of every creed and calling, and the North has suffered deeply. Boko Haram, banditry, abductions, terrorism, hunger, but so has the South. Oil bunkering in the Niger Delta, separatist movements, ritual killings, cult violence, kidnappings. Every corner of this country carries its own scar. This is not a religious war. I repeat, this is not a religious war. It is a human one, and we are all under siege. I come from a family that holds both the cross and the crescent in the same embrace. We do not fight each other. We protect one another. And that is the Nigeria I know. A country of shared meals and mixed prayers. A place where brother and sister are not religious titles, but human ones. To those celebrating the US cares, ask yourself, when has their intervention ever been swift or sweet? When has it ever left peace instead of pieces? History reminds us that what often comes wearing the robes of rescue hides the interest of power underneath. We cannot let our sovereignty be traded for sympathy. We cannot let foreign attention dictate our reality. If they truly cared, they would have cared before now, when thousands were dying off the cameras without the politics of pity. This is the time to the Nigerian government. Take our lives seriously, but somehow, wearing the robes of rescue hides the interest of power underneath. We cannot let our sovereignty be traded for sympathy. We cannot let foreign attention dictate our reality. If they truly cared, they would have cared before now, when thousands were dying off the cameras without the politics of pity. This is the time to stand together, Muslim, Christian, North and South, not to turn against one another. Let us not let the world define our pain through the narrow lens of their interests. Nigeria's unity is not for negotiation. Our peace is not a pawn. And if the world insists on watching, then please, I beg you, my fellow citizens, let them watch us rise together. Yeah, rise together. I repeat, this is not a religious war. It is a human one.
Ah, ẹ jọ, ọ̀rọ̀ tọmọbìnrin yìí sọ, kí lẹ rí sí? It's not matter of Christian, Muslim. We should all stand up. Ah, ẹ ṣeun o, ẹ ṣe Ifá ní Ifá ní èrègùn, ẹ ṣeun. We should all stand up and fight this together. It's not the matter of Muslim, Christian or oníṣẹ̀ṣe or whatever. It's a matter of Nigeria. We should all stand up and fight this together. Are we ready to fight this together? Are we the same thing? Ṣé nǹkan kan náà ni wá? Ṣé bí wọ́n ṣe ń pín fún wọn ní north?
Àwọn Fúlàní mi máa ń sọ wípé ọmọ Chad làwọn. Ẹ sà, ọmọ Chad ní Fúlàní, ọmọ Nàìjíríà ní Fúlàní. Ìlú wo gan ni Fúlàní ti ṣẹ̀ wá sà?
Fúlàní, kò sí ibi tí Fúlàní ò sí ní gbogbo àgbáyé.
Ṣé ẹ̀ ń gbọ́?
Sórí ìta bá ní Fúlàní, èdè ni.
Èdè ní Fúlàní.
Èdè ní Fúlàní. Ìran ní lóòótọ́, ṣùgbọ́n èdè ni. So ẹni tó bá ti ń sọ èdè Fúlàní, so Fúlàní náà ni.
Tí Yorùbá bá ń sọ Fúlàní, ó ti di Fúlàní. Ṣùgbọ́n nǹkan tí a máa mọ̀ ni pé Fúlàní àti ká tiẹ̀ ká má sọ ibi tí a mọ̀, ẹ jẹ́ ká sọ ibi tá a mọ̀. Ká ní Fúlàní àti Yorùbá. So irú èjì àwa tá a wà yìí, a lè pìtàn bí Fúlàní ṣe wà nílẹ̀ Yorùbá. So nǹkan tó bá ti múrú èjì tiwa yìí tí ò lè pìtàn bí Fúlàní ṣe wà ní Yorùbá, ó yẹ ká ti mọ̀ pé tí ẹ bá pẹ́ lára ọṣẹ, ó máa ń dọṣẹ.
Ó máa ń dọṣẹ ni.
So Fúlàní àti Yorùbá, wọn ò ṣeé yà. Tí wọ́n bá tiẹ̀ jà, ahọ́n àti ẹnu ló máa dà, torí wọ́n kàn máa jà, wọ́n á parí ẹ̀ ní wọ́n máa fi tó máa parí sí àdúgbò pé tó máa ń sọ pé Fúlàní o, Fúlàní o, Fúlàní, Fúlàní o, kò tí ì ju ọdún 10 sígbà tá a wà yìí.
Wọ́n ní Fúlàní àti Yorùbá, wọ́n ní wọn ò ṣe é yà. Wọ́n léwé ti pẹ́ lára ọṣẹ, wọ́n ló ti dọṣẹ. Gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni Fúlàní àti Yorùbá ò ṣe é yà? Wọ́n léwé wá ti pẹ́ lára ọṣẹ, wọ́n ló ti di ọṣẹ. Ẹ ló ká tó continue.
Hello, ma.
Ẹ bá wa gbóhùn sókè tó kí fóònù yóò.
Okay. Ẹ kú iṣẹ́ wọn.
A jọ ń ṣiṣẹ́.
Ṣe rí ibi tí ọ̀rọ̀ ń lọ yìí, ìtọ́rọ̀ ń lọ yìí. Ṣe rí Abdulrahman àti Tinubu tó ń lọ ṣe meeting pẹ̀lú àwọn China. Ìtì China ti ń fọwọ́ lálẹ́ pé Amẹ́ríkà ò lè lo ọ̀rọ̀ religion láti dá sí tí China sọ pé Amẹ́ríkà ò lè lo religion láti dá sí ọ̀rọ̀ Nàìjíríà. Ṣé wọn pa àwọn tí China pa, àwọn Christian tí China pa, ó ju tí Boko Haram pa. Wọn lè ever support America láéláé. And China wà lára àwọn tó ń sponsor àwọn Boko Haram àbí bandit, orúkọ tó wọ́n pè wọ́n. China wà ó wà lára. Ẹ rí i pé gbogbo ibi tó máa ti lé àwọn èèyàn làwọn China ti orí bọ̀ tó lọ ń wá nǹkan tó ń wà. Orí Sunday Igboho, òun ló ń bá Tinubu jà lọ́wọ́.
Káì.
Ẹlẹ́dàá ẹ̀ ń bàjá. Ó ní choice mẹ́ta ń sìn o: sídà kó pín wa, àbí kó àná self defence, oníkálukú máa defend, àbí kó gba àwọn Amẹ́ríkà wálé, bó jẹ́ 3 months lamẹ́ríkà fẹ́ lò, bó jẹ́ one month, kó lò nǹkan tó awọ. Kò sí nǹkan tó kún fún Nàìjíríà mi tí bá wọn lè ká ọ̀rọ̀ Nàìjíríà. Even kó lọ employ 1 million lẹ́ni, kó fi kún àwọn tó wà ń bẹ̀, ipa wọn ò ká ọ̀rọ̀ Nàìjíríà. Choice mẹ́ta yẹn ló wà fún Tinubu. Tí ò bá dẹ̀ ti ṣe, kò ní fẹ́ jẹ́ wa máa rúbọ nítorí pé òun fẹ́ jọba, òun fẹ́, kò ní, kò ṣáà ní dọlọ́run, kò ní fi ẹ̀jẹ̀ wa rúbọ. Orí ara ẹ̀ ló máa fi dì í, torí wọ́n ti ké kéké, ẹ ti ké. Gbogbo ẹ̀yin tọ́lọ́run lò pé kó pariwo síta, tí ò bá jẹ́ ẹ̀yin ká àti ẹ̀ní mọ́ tó ń lọ nílé, Channel ní o, TVC ní o, gbogbo wọn ò ní sọ̀rọ̀.
Ní sọ̀rọ̀.
Wọ́n á bò mọ́lẹ̀. Treasury àwọn politicians tó wà ní US lásán, tó wà ní báǹkì US, wọ́n bọ́ Nàìjíríà for the next 5 years.
Ah, owó burúkú.
ní nǹkan tó wọ́n ní sí Account tó bá jẹ́ yẹn ni US máa lò láti sanwó àkàrà tó ń bá sọ sí àwọn Boko Haram, wọ́n lò ó. Gbogbo ẹ̀ wọ́n bọ̀ wọ́n fẹ́ wá kó wa lẹ́rù ní fẹ́ ṣe kí ní pàtó kó wa lẹ́rù kí la rí?
Ẹ bẹ̀ tí Gumi ti wá bọ́ta nísìnyí. Gumi ti bọ́ta. Gumi ti bọ́ta, ó ní òun ò dìgbà kan sọ àkàrà sí wọn.
Kí la rí?
Bàbá wa, ṣe ẹ̀ṣẹ̀ join wa ni? Àwọn ti lọ. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń join wa, Gumi ti bọ́ta, ó lóun ò lè gbà kí wọ́n ju àkàrà sí àwọn ọmọ ìyá òun. Ó ní bá fi lè jí Amẹ́ríkà bá fi lè ju àkàrà ẹyọ kan báyìí, ó ní pípa ìyá wa pọ̀ sí ni. Ó ní the best ni pé kí Nàìjíríà negotiate pẹ̀lú wọn. Wọn ò gbà kán ju àwọn lákàrà.
Àbọ̀rọ̀ àbọ̀yè.
Gbogbo àtọyín.
Yorùbá ò yẹ wò, ẹ ṣe púpọ̀.
Ọlọ́run ló ṣeun o.
Program tí ẹ tún ṣe lálẹ́ yìí, ó tún jẹ́ gbàǹkangbì program. Mo kàn lè fẹ́ lo ìṣẹ́jú díẹ̀ ni, ṣùgbọ́n ẹ má bínú sí mi.
À ń gbọ́. No, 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 no.
Ẹ ti rí àkọ́kọ́, gbogbo ọmọ Nàìjíríà ti wọ one chance.
Ẹ̀dẹ̀ sọ pé Kì í ṣe 10 chance láwọ̀ báyìí.
Àgàgà ọmọ Yorùbá. Ẹ jẹ́ gbogbo àwọn nǹkan tí àgàgà ọmọ Yorùbá ṣé ìtumọ̀ one chance wà ní pé number one, gbogbo èyí tí ẹ sọ, tí mọ́là ẹ̀ ń sọ yẹn, ìyá ẹ̀ ń sọ, tẹ ṣó fún wa yẹn, kò sọ̀rọ̀ ńbẹ̀. À ń ṣe nǹkan kan náà, à ń ṣe nǹkan kan náà pátápátá. Ṣé ti rí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tó bá lọ wo ìpìlẹ̀ láti ayé, kí n bẹ̀ láti ayé Babangida tán lọ sí Aso Rock yẹn, kò síjọba tó lọ tí Ọlọ́run ò fìyà jẹ o. Nínú gbogbo ìjọba tó lọ sí Aso Rock tọ́lọ́run ò fìyà jẹ, tán rí oore ọ̀fẹ́ gbà, òun nìyẹn méjì. Ẹ wo Babangida, ìgbà tó bá ń ṣe àṣẹ president, ó fọmọ ẹ̀ rúbọ, ó bọ́lẹ̀ ẹ̀bẹ̀, ó dàrọ, mi ò fi yọ o.
Kábíyèsí Ọlọ́run.
Ìyẹn wá nu o. Ẹ wá wo, ó gbé fún Ṣónẹ́kàn, ìyẹn ráàánú, ó tètè ya Abacha gbà. Ẹ wá wo ẹyà Abacha bó ṣe fi ẹ̀mí ta ẹ̀jẹ̀ sílẹ̀ Nàìjíríà pátápátá ẹ̀, wọ́n tún gba ẹ̀mí ẹ̀ ní o. Ó di méjì o. Ẹ wá wo Yar'Adua. Yar'Adua ló fi rúbọ fún Jonathan o. Yar'Adua ló fi rúbọ fún Jonathan o. Ẹ wá wo Buhari.
Wọ́n wá gbé àìsàn, àìsàn láàárọ̀, àìsàn lọ́sàn-án, àìsàn lálẹ́. Ìgbà tó wá rọ́ àìsàn yẹn, tó fèsì àìsàn, tó fèsì àìsàn, ó wá kú ńbẹ̀, wọ́n wá yanjú ẹ̀. Ẹ wá wo bàbá wa ń sìn. Ẹ wo ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ tó wà bàbá Bọ́lá Ahmed Tinubu, kó gba bàbá Bọ́lá Ahmed Tinubu ní ìyànjú. Ọmọ kékeré àtàwọn sọ̀rọ̀ o, ṣùgbọ́n òye Nàìjíríà táwọn ń wò yìí, ìyá mi Olúrẹ̀mí Tinubu, abiyamọ ni ẹ o. Tètè fa ọkọ ẹ, kó fà á sílẹ̀, kó fà á létí, kó gbọ́ ẹkún àwọn ọmọ Yorùbá. Ṣé ti rí fìfì tó ń bọ̀ lókè yìí? Bàbá mi kan sọ̀rọ̀ nìkan lẹ́ẹ̀kan, wọ́n ní China nìkan, bóyá Canada náà tún ti gbọ́, wọ́n fẹ́ fi Nàìjíríà play game nítorí gbogbo wọn.
Ẹ mọ̀ pé gbogbo wọn náà mì ní ara wọn, gbogbo wọn náà fẹ́, gbogbo wọn náà bára wọn jà lọ́wọ́ yìí.
Ẹ ló mà, gbogbo wọn kẹ̀dẹ̀rẹ̀, wọ́n fẹ́ fi Nàìjíríà tajà ni. Ṣùgbọ́n àwọn tó wá já síwájú ní Nàìjíríà, gbogbo àwọn tó wá sọ̀rọ̀ náà di bàbá náà bí kò ṣìṣe kò ṣìṣe, tó gbé bàbá go ń gbọ́ advice, bàbá go ń gbọ́ ìmọ̀ràn àwọn mẹ̀kúnnù, ìmọ̀ pé ah, tinú ni máa ṣe, tinú ni máa ṣe, tinú ni máa ṣe, òun ló ń kó bá gbogbo ṣẹ́tìrì àti Gúmi yẹn. Èmi mọ̀ pé pátápátá Nàìjíríà kò ń lọ sí kò nílé ayé tàwa yìí. Gúmi tó ń gbọ́ yẹn tó wà lókè, tó bá máa yá náà, òun náà kúkú ògùn ni, nítorí Gúmi gangan á wo gbogbo ẹ̀jẹ̀ tó ń gan ta sílẹ̀, tínú ẹ̀ dùn kíní kan kìtì. Ṣùgbọ́n tí ẹ̀san bá wá dé, àwọn ọmọ tó ń gan bí gan máa kú wọn lójú ni, nítorí pé kò ṣe Christian nìkan wọ́n pa Christian, ń pa gbogbo yàn. Òun fi ẹ̀jẹ̀ ó fi ń gba owó pẹ̀lú sọ́tọ̀ àsìtáàní ṣòkòtò kan, wọ́n fi ẹ̀jẹ̀ wọ́n fi ń gba owó, wọ́n wá ń rẹ́rìn-ín. Ẹ wá bí ọba yóò rí wọn, ọba àbárin wọn. Èmi dẹ̀ mọ̀ pé kò ní ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jìyà, gbogbo wọn ló máa kẹsàn-án. Ìyá mi, ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun gan, adúpẹ́, adúpẹ́ gan. Ọmọ Yorùbá, ìjọ, kí lẹ bá wa rí sí ọ̀rọ̀ tí Gumi sọ wípé tí wọ́n bá pa, tí àwọn Amẹ́ríkà bá wọlé wá, tí wọ́n bá pa àwọn agbésùnmọ̀mí kan péré báyìí, ó ní pípa yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní Nàìjíríà ni? Ṣé kì í ṣe pé ọ̀rọ̀ yìí gangan máa instigate ogun? Àwọn West dẹ̀kẹ̀rẹ̀, gbogbo wọn ni wọ́n mì ní ara wọn. Burkina Faso ni wọ́n kọ́kọ́ fẹ́ lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bọ̀bọ́ yẹn lu ọpọlọ pẹ̀lú ẹ̀. Ìgbà tí France pé kíní kan, Burkina Faso, ẹ pé China dìde, Russia dìde, America dìde, ṣé kìí ṣe pé Áfíríkà náà fẹ́ fi ṣe ẹlẹ́ẹ̀kẹta ogun àgbáyé? Kọ́lọ́mọdé ká rógun o, kọ́lọ́mọdé arógun o. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ẹ ló ẹ kúṣẹ́ lu.
Ẹ ṣeun.
Ìlú náà gbé yín lágbára Ọlọ́run.
O àṣẹ.
Ṣé Gúnmi lágbára ju ìjọba Nàìjíríà ni?
Talẹ wá rí tó ta kó tó sọ? Tàná bí kó sọ̀rọ̀ lórí tó sọ? Tàná bí dàda kó sọ̀rọ̀ lórí tó sọ? Tàná bí kó arrest?
But èyí tó tẹ̀ tó wá ń ṣe kìíní jù fún mi bẹ́ẹ̀ ni pé láti ìjọ Friday tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, táwọn Haúsá Fúlàní ti ń jáde, kò sí ọmọ Yorùbá kankan, àtọba àtìjòyè àtolórí àtẹlẹgbò, sẹ́nì kankan tó jáde, àfa àwọn olórí burúkú èèyàn wa tọdún sọ pé ẹ resources wa, resources tó jẹ́ pé àrí jẹ, ebi ń pa wá.
Bóyá àwọn ọba wa lọ Party, bóyá àwọn ọba wa lọ ń lọlé ọlọ́mọ.
Kò síná, kò síná, kò sómi, kò sí títì, kò síṣẹ́. Àwọn ọmọ wa jáde, wọn ò ríṣẹ́ ṣe. Àwọn kan dẹ̀ ń kó resources tẹ́ ẹ lẹ́ẹ̀ fẹ́ kúlé lórí wọn, kó sápò ara wọn. Àwọn tó wọn mọ̀ bí Ọlọ́run ṣe fún wa, wọ́n wà, wọn kó lọ sílùú wọn, wọ́n lọ fi túlù wọn ṣe. Ẹnìkan dẹ̀ lóun fẹ́ gbà wálẹ̀, ẹ tún sọ pé kán máa wà. Ọ̀rọ̀ Yorùbá yìí ó sún mi o.
Ti Gúnmi, ó ní tán bá fi lè pa ẹnìkan lára àwọn bókobòko tí wọ́n ń pa àwọn èèyàn Nàìjíríà, ó ní ìpànìyàn ẹ̀ṣẹ̀ wàá bẹ̀rẹ̀ ni, ó ní ẹ̀ṣẹ̀ wàá mú lójú páálí ni. Ó ní the best ni wípé káwa ṣiṣẹ́ tó ìjọba gba tax kó bá kókó fáwọn agbésùnmọ̀mí.
Ìyẹn náà ìyẹn Ẹ̀yìn kan tèmi náà ń ṣe sọ nǹkan tí mo sọ nìyẹn. Ṣé Gúnmi lágbára ju Tinubu tó jó lórí Nàìjíríà ni? Ó lágbára o, ó lágbára o. Àmọ́ èmi gbà á ládùúrà lágbára Ọlọ́run, lágbára àwọn onílẹ̀, Ọlọ́run á gba ìlú wa yìí fún wa. Àkókò ti tó, àkókò yẹn kò dẹ̀ ní kọjá lágbára Ọlọ́run. Alálẹ̀ adúró ti gbogbo àwa mẹ̀kúnnù tó ń fìyà jẹ, tó ń pọ́n lójú lórí nǹkan tí Ọlọ́run fúnra ẹ̀ tó ṣe fún wa, torí àwa ló ṣe fún. Ẹ máa bètò lọ, ìyá mi.
Please, how do we continue living with this kind of people? Báwo la ṣe lè continue láti máa live pẹ̀lú àwọn people yìí? No, báwo la ṣe lè, no, báwo la ṣe máa continue láti máa live pẹ̀lú wọn? Wọ́n máa pa gbésùmọ̀mí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ìpààyàn ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Now China àti America, ibi tí erin méjì bá ti jà, kí ló máa ṣe koríko bẹ̀? Èmi ń bẹ̀ yín ni, mo ṣáà ń bẹ̀ yín ni, Nigeria government, mo ń bẹ̀ yín ni. Tẹ bá jọyọ̀ máa yìí tí ò gbọ́n, ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. Nigeria government, ọmọ ayì tí ò gbọ́n, ẹ bá wa gbóhùn sókè lórí fóònù o. Àti pick call mi, ẹ bá wa gbóhùn sókè. Ẹ bá ti pick call mi, ẹ jọ̀ọ́, bá wa gbóhùn sókè lọ́wọ́ kan torí Ọlọ́run.
Ẹ má yẹ kan Nàìjíríà. Gbéyọ gbéyọ, ẹ bá gbóhùn sókè sà. Hello, hello, àtúnfún lọ́pọ̀ tẹ bá ti wọlé, ẹ bá gbóhùn sókè. Lẹ́kẹ̀ta ni mò ń pè yín yìí sà, àwọn èèyàn pọ̀ lórí kinní. Ẹ bá gbóhùn sókè, à ń gbọ́ yín o.
Nǹkan àti sọ ni pé choice mẹ́ta ni Tinubu ní nígbà tó pín ní kíákíá fún aláwọ̀ sẹ́kù.
Network yín ò dáa.
Kó gba Amẹ́ríkà láàyè láti máa.
Network yín ò dáa sà, bí a kẹ́ kó níbi tẹ́ wà, network yín ò dáa sà. Ẹ bá wa kó níbi tẹ́ wà yẹn, network yín ò dáa. Ẹ wá fẹ́ mú, ẹ fẹ́ sọ Nàìjíríà di battlefield, China àti America. Now àwọn kan wá support China, bóyá Russia ló máa support China o, bóyá Russia ló máa support America o. Wọ́n wá sọ, wọ́n wá di woro sí woro, wọ́n wá di kọ̀rọ̀ sí kọ̀rọ̀ lórí ilẹ̀ Nàìjíríà. Tí yín bá ta gbogbo owó tẹ̀ kó pamọ́, ìdí máa wá kó lọ nígbà yẹn, máa ṣojú gbogbo. Bá gbóhùn sókè, màmí.
Ẹ káàsán mi.
Ẹ kú dédé àsìkò yìí o.
Lẹ́yìn mi, ẹ kú sẹ́ẹ̀lì.
Yes ma.
Àdúrà gbogbo ojú òní tiwa.
Àṣẹ.
Ṣe rí ọ̀rọ̀ ìlú yẹn, ó ti fojoojúmọ́ kàn ń da ọkàn mi rú torí kò wá yé wa mọ́.
Ẹ tó bá ti wọlé lórí TikTok, ẹ bá wa mute o, ọ̀rẹ́ sì máa gbé yín wálẹ̀. Mo fọlọ́run bá bẹ̀ yín, má bínú torí Ọlọ́run.
Gúnmi tó ń sọ̀rọ̀, tó ń tẹnu mọ́ pé ṣé kò yẹ kó sún, ṣé ó yẹ kó sọ irú ọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ tó lè bókun wá. Wọn ò lè rí ọ̀rọ̀ Gúnmi sí ohun tí ò dáa nígbà tó jẹ́ pé òun náà ni àwọn ni wọ́n wà nídìí gbogbo ìṣètò ìlú tí wọ́n ń ṣe yìí. Bí wọ́n kàn fi Tinubu dí gẹrẹwu pé president ni, tóun fúnra rẹ̀ náà tó dẹ̀ débẹ̀, torí bí gbogbo ẹ̀ ṣe rí tí kò wá ṣe làákàyè, báwo lòun ṣe fẹ́ dàbí ọgbọ́n. Àwọn ẹ̀jẹ̀ àwọn èèyàn tán kàn fi ń rúbọ ńbẹ̀ yẹn, ó ní tán bá pa èèyàn kan ní ìsìn, tán bá pè wọ́n wá láti Amẹ́ríkà, tán bá pa èèyàn kan, pé gbogbo wọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà ni. Ṣáà ti mọ̀ dájúdájú láti tipẹ́tipẹ́ ni pé àfikún bá wọn negotiate. Gbogbo bọ́n ṣe ń negotiate náà, ìjọ wọn negotiate tán kú òǹbẹ̀, wọ́n tún fún àwọn bíi 50 something ní Katsina àbíbó wọ́n ti negotiate, wọ́n tún fi wọ́n rúbọ. Ìlú Nàìjíríà lárí ibi tí wọ́n bá gbé sùmọ̀mí ṣe pàdé, tí wọ́n dẹ̀ ṣe ìyàwó fún wọn, tí wọ́n ń kó bọ́n sápá, tí wọ́n ń kó wá sí ẹ̀rín ìlú, tí wọ́n dẹ̀ tún kó bọ́n wọn yẹn lọ. Ṣe rántí pé nígbà tọ́rọ̀ ilé ìṣẹ̀lẹ̀ ni wọ́n ń rán wa létí, mo gbọ́ nínú ètò ẹ, bóyá mo tiẹ̀ pè wọlé jẹ tànà àbíjọ́ wo ni wọ́n rán wa létí ìgbà Jonathan pé wọ́n ṣe ètò kan láti pé kí wọ́n fi yanjú gbogbo wọn, àwọn ológun wá lọ fún wọn lọ́wọ́. Ṣé ẹ mọ̀ èdè àwọn gbogbo àwọn funfun yìí ló mú orílẹ̀-èdè yẹn, ìtàjẹ̀sílẹ̀ yẹn ló dẹ̀ ń fà gbogbo àwọn kò ṣẹkòrò, olóyún tó lóyún tẹ́ gbé tí tó bímọ sọ́nà, tẹ́ kọ́ ọmọ ẹ̀fà jájẹ, ẹni tó ń lọ jẹ́jẹ́, gbogbo ọmọ kéékèèké tẹ́ ń gbàlù lọ́wọ́ àwọn tẹ́ ń ta ìjẹ̀ sílẹ̀, báwo ló ṣe fẹ́ tó? Kó lè tó.
Ẹ ṣe màmí, ká tún gbé kọlẹ̀ lónìí.
Kọ́lọ́n kó ṣàánú wa o.
Àṣẹ.
Oró ti sú èmi báyìí, èmi ò mọ orin tá a fẹ́ kọ sí mọ́ o. Ẹni wọ́n ń sunkún kọ́ má gbàlù, kọ́ má gbàlù ń gbòòwò àti ìlú àti nǹkan wà lọ́wọ́ wọn. Ṣé wọ́n jẹ́ kẹ́yìn ọmọ ìlú rí lò? Ojoojúmọ́ mọ́tò epo ń dànù, ojoojúmọ́ ni wọ́n ń fi èèyàn rúbọ ń bẹ̀. Ọ̀nà òdá ló ń fa mọ́tò epo tó ń gbiná tí gbogbo ẹ̀, ẹni tó sùn lé ẹ̀jẹ̀ jẹ́jẹ́, mọ́tò epo aṣubú wájú ilé ẹ̀ máa gbiná mọ́lé. Ẹ wo gbogbo ẹ̀ bó ṣe rí jákujàku.
Bàbá wa Joshua, ẹ bá wa gbóhùn sókè lórí TikTok.
Ọlọ́run kó ṣàánú wa, ẹ kú iṣẹ́ o.
Yes ma, ṣe ma. Ẹ bá wa gbóhùn sókè lórí TikTok, ẹ bá wa tẹ thumb up lórí YouTube náà. Kí ló dé? Kí la ṣe fún yín? À ń gbọ́ yín, ẹ bá wa gbóhùn sókè.
Ẹlú, ẹ̀ka lẹ́mu kí yẹn kúṣẹ́ o.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ kúṣẹ́ náà.
China àti Amẹ́ríkà o, kí ló fẹ́ ṣẹlẹ̀? Gbà wá o.
Ibi tá a bára wa yìí, ó ga o, ó ga o. Nàìjíríà ti fẹsẹ̀ gún tẹ́lẹ̀, ó ti egbò kékeré ti wà ń bẹ̀, ṣùgbọ́n wọn ṣe kí ni, wọn káràmásìkì, egbò yẹn ti di ńlá. Nísìnyí wọ́n wá ń sáré kiri nígbà tó ń lè rìn mọ́. Tọ́yẹ́pà tó ti ń pariwo kínní ni wọ́n ti káràmásìkì, kí ló kan Amẹ́ríkà ń bẹ̀? Ṣùgbọ́n sì gbogbo wọn ń sá kiri, wọ́n ń sá sókè, wọ́n sá sódò. Gbogbo èèyàn
Ọkàn wọn ò balẹ̀, their mind no touch ground again.
Ọkàn wọn ò balẹ̀. Àwọn Amẹ́ríkà ṣe Amẹ́ríkà gbọ́dọ̀ wá resources wa náà fẹ́ jí, nǹkan àlùmọ́ọ́nì náà fẹ́ jí. Ìgbà tí wọ́n jí, ṣó wúlò fún wa ni?
Ìgbà tí wọ́n
Èèyàn náà ló benefit mi, ṣó wúlò fún wa ni? Ṣẹ́rí tí Gúnmi ń sọ yẹn, Gúnmi ní tèmi o, ní tèmi mi ṣe wò ó, ìhàlẹ̀ ní Gúnmi ń ṣe.
Kò hálẹ̀.
Lórí show yìí náà ni.
Ṣọ́ọ̀ṣì ń pààyàn ni.
Tí ó yẹ yín, mo ti sọ̀rọ̀ yìí ti pẹ́, bàbá Tinubu kọ́ ló ń ṣèjọba. Dígẹrẹwu ni bàbá Tinubu jẹ́ fún wa, fún Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì. Bàbá Tinubu kọ́. Any government tó bá ti wà lórí seat, ó máa ní agbára, ó máa ní order lórí ohun gbogbo ni, lórí everything.
Wọ́n ní Gúnmi lọ̀gá Tinubu, ṣé lóòótọ́ ni?
Òótọ́ ni, kò sí rọ́mbẹ̀. Òótọ́ ni, kò sí rọ́mbẹ̀.
Jagaban ti wa.
Ìjọba wúyẹ lọ́jọ́ kò yín jáde.
Ah, daddy wa Jagaban, Gúnmi ṣe máa wá jọ̀gá daddy wa.
Daddy yẹn, mo mọ̀ pé daddy yín náà ni. Báwo ni president máa ṣe wà tí ò ní àṣẹ lórí ìlú ẹ̀? Báwo ni president ṣe máa wà tí ò ní àṣẹ lórí criminal?
Báwo ni president ṣe máa wà tí ò ní àṣẹ lórí gbogbo ìlú tó jọba lé lórí? Ẹ ṣùgbọ́n tó bá jẹ́ àwọn tí ò mọ̀ nǹkan kan, àwọn tí ò lẹ́ṣẹ̀ nísìnyí tó máa sọ̀rọ̀ sí yín lórí ayélujára pé kẹ́ ẹ ṣe nǹkan tó dáa, àwọn ni a máa lé mú kiri tẹ́ máa tì mọ́lé, àwọn ni a máa lé kiri tẹ́ máa so mọ́lẹ̀. Òun ló ṣẹlẹ̀ yìí. Ṣé ẹ̀bi àwọn aráàlú ni? Ẹ̀gbà tí wọ́n ti ń pariwo, ẹ̀yin Yorùbá Wuyì, over 2 years ẹ ti ń pariwo. Ẹ sọ fún wa, over 2 years, gbogbo ẹ̀yin media tí ẹ̀ ń pariwo ló ń gbà yẹn lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí, àmọ̀ yín, àmọ̀ yín tẹ́ ń pariwo, tẹ́ máa fẹ́ fún, tẹ́ ẹ máa làágùn yọ̀ bọ̀ bí ẹni kàtà tútù jẹ, àmọ̀ yín. Òun ló ṣẹlẹ̀ yìí. Ṣé ẹ̀bi aráàlú ní sìn níbẹ̀? Owó táwọn máa jẹ àpótí tí wọn, òun ni wọ́n lé. Ṣùgbọ́n kinní kan, àìdá ẹgbà àbí ẹgbà, ẹ má gbàgbé pé bàbá Tinubu Muslim ni. Ẹ má gbàgbé yẹn pé bàbá Tinubu Muslim ni. Kò dẹ̀ ní Muslim tó dẹ̀ jẹ́ Muslim yẹn, kò sí àṣẹ tí bàbá Tinubu fẹ́ pa lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yẹn. Ọmọ ìyá wọn ni. Nínú ọ̀rọ̀ wọn náà sọ pé mùsùlùmí lọmọ ìyá mùsùlùmí. So ṣé wọ́n máa lọ máa pọ́ ọmọ ìyá wọn ní? Ẹ sọ fún wa.
Ṣé Tinubu wá fi àwọn àtàjẹ́ Yorùbá kalẹ̀, àmọ́ wá support àwọn Fúlàní tó pọ́n jẹ́ mùsùlùmí?
Yorùbá wuyì, Yorùbá wuyì, Yorùbá wuyì.
Bàbá mi.
Nàìjíríà yìí, gbogbo àjọ ní tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni.
Ọ̀yá.
Gbogbo àwọn agbésùmọ̀mí yẹn, èwo ni wọ́n ti mú tí ẹ̀yin ti rí? Wọ́n dẹ̀ prosecute ẹ̀ lójú gbogbo èèyàn pé agbésùmọ̀mí lélẹ́yìí tá a mú. Kàkà yẹn, wọ́n tún ṣègbéyàwó fún wọn ni. Wọ́n lọ jókòó, wọ́n gbówó lọ́ba lórí table. Gúnmi tó sọ̀rọ̀ yẹn, ẹ rántí pé òun ni agbódegbà.
Òun náà ló sọ nísìnyí, ó ní kí Amẹ́ríkà bá fi lè bọ́ǹbù wọn, ó ní kó negotiate ni.
Tó yẹ yín ní ayé Buhari.
Wing, ẹ bá wa dá sí i. Wings, ẹ bá wa dá sí ẹ jọ̀ọ́.
Òun la gbódegbà fún láyé Buhari. Ṣó yẹ yín? Èyí tí Gúnmi ń sọ yẹn, ó kàn ń sọ lórí ọ̀rọ̀ alẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé àṣọ náà jáde? Àṣọ náà ṣó rò pé pipeline ni wọ́n ń ṣọ́ ni?
Ẹ ṣe, ẹ ṣe, bàbá wa Joshua. Jẹ́ kí bàbá wa Wings náà bá wa dá sí, ẹ bá wa dá sí, à ń gbọ́ yín.
Ẹ kalẹ́.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ kú ètò.
Mo fẹ́ clap fún yín, mi dẹ̀ ní ṣe.
Ọlọ́run á bá wa tún ìlú náà ṣe.
Ọlọ́run bá wa túlẹ̀ Yorùbá ṣe.
Ọlọ́run á bá wa tún ilẹ̀ Yorùbá ṣe. Gbogbo tó ń ṣẹlẹ̀ ń sìn, àsìkò ti tó. Àdúrà tá à ń gbà ó ti wálé. Ẹ̀wọ̀n tí gbùrù bá fagbó, tí kíní wọ́n pè
Tí wọ́n bá fa gbùngbùn onífagbó.
So igbó gbùrù ti fagbó ń sìn. So definitely Yorùbá nation ti dúró, because ẹ má yẹn parọ́ tán yìí, gbogbo ẹ ó ti di scatter scatter Tí ọmọ gbogbo nǹkan kan lẹ́yìn tí ọmọ, bóyá, I don't know how true it is, pé ọmọ Buhari, ọmọ Tinubu gan pariwo lórí bàbá ẹ̀ wípé kó wo nǹkan tó ń ṣẹlẹ̀, pé this is Nigeria, kìíní kan kò gbọdọ̀ gbà, gbọdọ̀ ṣe.
Ó ti fọ́ lójú báyìí.
So now as it is, èmi náà dẹ̀ rí pé president ń rí gbogbo àwọn àgbààgbà, torí mi rí normally ó yẹ kí ọba wa Ọọ̀ni of Ifẹ̀ kó sọ̀rọ̀, wọ́n máa emphasize lé kò jẹ́ ṣèbí Sultan of Sokoto sọ̀rọ̀. Ó yẹ káwọn ọba wa, wọ́n sọ pé Sultan of Sokoto gbogbo lórí gbogbo ọba Nàìjíríà, then the same thing Ọọ̀ni of Ifẹ̀, ó yẹ káwọn náà sọ̀rọ̀. But as it is, àsìkò Yorùbá nation ti dó, because tí bàbá yìí bá gbọ́, tí bàbá Tinubu bá gbọ́, kọ́ listen sí gbogbo àwọn ọmọ Nàìjíríà, especially àwọn ọmọ Yorùbá, ní pé Yorùbá nation now, Yorùbá nation now, Yorùbá nation now.
Ẹ ṣe, bàbá wa.
That is what we need.
Ká tún gbé fóònù, ká tún gbé kọ́ lórí fóònù.
Ẹni gbogbo tí Gúnmi sọ yẹn, ṣàkàrà ni. Àsọ̀rẹ́dòkúbọ̀ náà, òun náà sọ ṣàkàrà títí ọ̀rọ̀ ẹnu ni. Èèyàn lè fẹnu wa mọ́tò, èèyàn lè fẹnu ròkà, all those things is nonsense talk.
Ẹ ṣeun sà. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, bàbá wa, ẹ bá wa mute, àtún máa pè yín.
Ẹ kúrò lẹ́ńbẹ̀ yẹn o.
Ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ kúrò lẹ́ńbẹ̀ yẹn o, Yorùbá wuyì.
Bàbá wa, ẹ ṣeun sà.
Yorùbá wuyì, ẹ kúrò lẹ́ńbẹ̀ yẹn o.
À ń dá yín lóhùn sà o.
Gbogbo nǹkan tá à ń sọ, ó mọ́gbọ́n wá. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká tanra wa, àsìkò ti tó gẹ́, ó ti tó. Gumi o, Abdulsalam, ara wọn náà ń jà fún. Tí Gumi máa sọ pé tí wọ́n bá ti bọ́ǹbù sí ní wàhálà ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ó ti assume, ó ti gbà pé wàhálà ti wà, wọ́n ti ń pààyàn, so wọ́n ń fọwọ́ bọ ara tiwọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹni tó bá mọ president wa Tinubu, àsìkò ti tó, ẹ jẹ́ ká liberate ara wa. Wọ́n fẹ́ fi Nàìjíríà ṣe battlefield ni. Wọ́n ní tábà ya yín pín àfihàn ojú ni. Àsìkò ti tó, ẹ tó bá súnmọ́ president wa náà kò gbọ́n bí tíbi tó bá wà. Àsìkò ti tó, ìyà tájà ti tó, ẹ jẹ́ àyàpá kóníkàlùkù lọ. Wọ́n sọ ju eléyìí fún wa o. Wọ́n ti fẹ́ sọ Nàìjíríà da battleground. Wọ́n dẹ̀ ń bọ̀.
Because bẹ́ẹ̀ ni, gbogbo àgbáyé ń mì lọ́wọ́ yìí. Ọlọ́run ṣàánú fún wa ṣá, Ọlọ́run mọ̀jà rógun.
So nǹkan bẹ́ẹ̀ mi ṣe rí ni o.
Ẹ ṣeun.
Nísìnyí, gbogbo wọn badges, gbogbo wọn náà ti ń gbọ̀n rì. Wọ́n sọ fún wa fọ́jú pé ọjà tú o, time ti tó. Bàbá wa Tinubu, ẹ ṣe tiwa.
Ẹgbọ́n òun yọ ẹgbọ́n ọmọ Yorùbá, ẹ jẹ́ ká pín kóníkálukú relé. Àsìkò ti tó, ẹ̀mẹ́jà tara wa. Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun sir. Now, lórí ọ̀rọ̀ China àti America, mo fẹ́ káwọn èèyàn bá wa sọ lé lórí world generally. Kì í ṣe pé America àti China nìkan. The world generally is shaking. Ayé fúnra rẹ̀, gbogbo country yẹn, gbogbo àwọn alágbára tó wà ní àgbáyé, Russia ní, China ní, America, every one of them, wọ́n fẹ́ test nǹkan tí wọ́n ní. Oníkálukú wọ́n fẹ́ test agbára wò. Ẹ̀yin Nigeria politicians, Yorùbá Wuyì lórúkọ mi. Mo tún pariwo fún yín lẹ́nìí, mo tún ké fún yín lónìí, èní 4th of November 2025. Mo tún pariwo fún yín, Nigeria politicians, gbogbo àgbáyé mì wọn, gbogbo tó ní kálukú ní, wọ́n fẹ́ mẹ́ni tó lágbára jù. Ipò alákọ̀ọ́kọ́ yẹn, number one power yẹn, every one of them wọ́n ń dùn lọ́wọ́ yìí nísìn. Ẹnì kò fẹ́ bá òfẹ́ nìkan, wọ́n fẹ́ sọ Nàìjíríà ní battlefield. Ẹ̀dá báwa gbóhùn sókè lórí fóònù.
Ẹ kú ètò. Kò sáyé Kíkì ìyá mi, ẹ kú ètò.
Ẹ káàbọ̀. Ẹ ṣeun.
Ṣe rí, wọ́n fẹ́ lo Nàìjíríà fún battleground ni.
Ìyàwó Àjọkẹ́ máa ready o.
Àkọ́kọ́ ní pé gbogbo àwọn ọmọ wa tán wà nílùú òyìnbó tá à ń gbúrò wọn, tá ń ṣe dáadáa, torí pé wọn ya odi, tá ń sọ̀rọ̀ jáde, tá dẹ̀ ń béèrè fún ẹ̀tọ́ wọn ní gbogbo ibi tí wọ́n bá wà, la ṣe ń gbóhùn wọn káàkiri àgbáyé, náà ṣe ń sọ pé Yorùbá ni, Yorùbá ni, Yorùbá ni lókè. Èyí tó ń ṣẹlẹ̀ ń sìn, ó jẹ́ a máa rí àwọn elders wa nílẹ̀ Yorùbá wípé ẹni ibi ni wọ́n.
Àgbọ̀ pẹ́kẹ́ kọ́ sọ anything, wọn sọ anything.
Ohun tó ti jẹ, nǹkan kékeré tó ti fún wọn tó ti jẹ ní òde kan lè sọ̀rọ̀ jáde. Àsìkò tó yẹ ká sọ̀rọ̀ jáde ní tó yẹ ká jẹ́ ká mọ̀ pé n tá a fẹ́ rè o, ẹ̀dínkù kálukú lọ́nà ẹ̀. Wọn ò jẹ́ ká sọ̀rọ̀. Ìjọba Nàìjíríà kò fún àwọn ọba wa, kò fáwọn àgbààgbà wa láǹfààní láti sọ̀rọ̀. Bọ̀ àwọn Amẹ́ríkà ti dé ìsìn, wọ́n fẹ́ gbọ́ kí ni òun kálukú fẹ́ sọ. Àwọn ọba wa ò sọ̀rọ̀. Wọ́n Gumi terrorist, Gumi ń sọ̀rọ̀, Gumi l'access láti sọ̀rọ̀. Gumi, ẹ jẹ́ ká gbá sí pé òkè Gumi ló ń control Tinubu níbi tó wà. Gbogbo àti wàá fojú rí ìsìn, àwọn ọba ò lè sọ pé òkè o, ẹ jẹ́ kó kálukú ló ń lọ o. Since tó jẹ́ pé Ìgbòho tó ń defend àwọn ọmọ wa, ẹ lè mú dání. Gumi dẹ̀ ń jáde, ó ń sọ̀rọ̀ publicly now. Àwọn pásítọ̀, àwọn àfà ní wọ́n ń ṣe tábà, wọ́n kóra wọn jọ, wọ́n ń sọ̀rọ̀ fáwọn ọmọlẹ́yìn wa pé ẹ má jẹ́ ká wá gbalẹ̀ wa o. Àwọn Amẹ́ríkà tó fẹ́ wá, wọ́n fẹ́ wá gbalẹ̀ ní resources náà fẹ́ kó. Resources wèrè wo ló fẹ́ kó? Àwọn wo ló jókòó sábẹ́ wọn tó ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn? Resources tó ń kó látijọ́, kí láǹfààní ẹ̀? Kí náà fi ṣe? Ṣé títì náà ṣe ni? Sómi la ní ni? Kí ni ìgbádùn wo? Ètò ẹ̀kọ́ wo ló wà nílẹ̀ tá à ń rí gbádùn ẹ̀? Àbí bọ́lá tí ló ń tọ́jú ara wa tá à ń rí gbádùn ẹ̀? Ètò wo ló wà fáwọn arúgbó tá à ń rí gbádùn ẹ̀? So wọ́n wá ń kó àwọn kan sábẹ́, àwọn kan lè ṣe ń gbọ́rọ̀ àwọn àfáà yẹn, wọ́n ń gbọ́rọ̀ àwọn pásítọ̀ yẹn. Ibẹ̀ yẹn ló yẹ kó kálukú, ó yẹ kó kálukú káwọn ọ̀dọ́ ti jáde ń sọ pé níta fẹ́ ni pé kó kálukú lọ́nlẹ̀ ẹ̀. Àwọn àwìtá ìwé àwọn ọmọ Fúlàní jáde, ó ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn pé kan náà ni wa, àgbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Ìkan náà ni wá tán pa wá, tẹ́ ẹ lọ́ ń jẹ oko wa.
Ewé lè pé.
Tẹ́ ẹ jẹ́ káwọn yẹn wá wọ tán lè dáko. Òwò á jáde ń sìn, wọ́n sọ pé kan náà ni wá. Ò rí àwọn family ẹ bá sọ̀rọ̀. Ẹ gbá lẹ́yìn lọ́nà àwọn ilẹ̀ tiwa láwa. Òun sọ pé àti tìkan náà àìṣe kan náà o. Family tiwa àìṣe terrorist. Ọmọ Yorùbá làwọn, ọmọlúàbí ni wá. Ẹ̀yin ní kẹ́ ẹ gbá bí tẹ́ ti wá lọ, ẹ gbanú desert tẹ́ ti wá lọ. So ẹ̀yin ọ̀dọ́, àsìkò ní ẹ̀yin tẹ́ bá ń gbọ́, tẹ́ bá ń gbóhùn wa, ẹ má jẹ́ káwọn olórí àwọn àfáà yẹn, àwọn pásítọ̀ yẹn, ẹ má jẹ́ káwọn yín má bẹ́ o.
Àwọn sì bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ wá sí látànà.
Ẹ jáde lọ́wọ́ ìkẹ́ ìjà fẹ́tọ̀ yín o. Àsìkò tó fẹ́ gbóhùn yín rè. Àwọn bàbá wa ti try.
Ẹ ṣe bàbá wa.
Àwọn Sunday Igboho ti try, àwọn Professor Bánjí Akíntóyè ti try, ti kọ lẹ́tà kọ lẹ́tà. Ẹ jáde kẹ́ defend ẹ lọ́wọ́ yìí. Ẹ máa bẹ́ tó bọ̀, ìyá mi.
Àwọn bàbá, ẹ ṣeun. Ẹ̀hún ìyá wa Àjọkẹ́, bá wa gbóhùn sókè lórí ọ̀rọ̀ tí Gumi sọ àti Amẹ́ríkà pẹ̀lú China tó fẹ́ dá wàhálà lẹ́yìn.
Ṣe rí lórí ọ̀rọ̀ ilé tí Gumi sọ, gbogbo wa pátá la mọ̀, àfi tá a bá fẹ́ ṣe àbòsí lókùn pé first citizen olóńkì lọ́wọ́.
Ọmọ onílùú ló ń sọ̀rọ̀ lọ́wọ́.
Citizen. So ó yẹ káwa fúnra wa bẹ́ẹ̀ ni. So ṣé Gumi á máa sọ̀rọ̀ lọ́wọ́, bàbá Tinubu á sọ pé àwọn fẹ́ sọ̀rọ̀ ni? Wọn lè sọ̀rọ̀ náà, wọn lè lẹ́nu ọ̀rọ̀ àbí sẹ́ta ní Sokoto lá máa kí lọ́wọ́ ní Bàbá wa ò ní á sọ pé àwọn fẹ́ sọ̀rọ̀, wọn lè sọ̀rọ̀.
Wàhálà rẹ o.
Wọ́n ti kí ni, wọ́n ti dé wọn mọ́nú agolo. Tó bá wá wù wọ́n kán dìde báyìí, kán tètè mọ̀ pé tọ́ àsìkò ilé tó lọ. Èmi ti ń gba aládùúrà tipẹ́, wàláì wàláì, mo ti ń gba aládùúrà tipẹ́. Gbogbo nǹkan tí ò bá ṣẹlẹ̀ láyé, bóyá lágbàáyé ni o, bóyá ní Nàìjíríà wọn nìkan ni o, tí ilẹ̀ Yorùbá ó fi dá dúró, tá fi wà ní ìrọ̀rùn, Ọlọ́run tètè jù ó ṣẹlẹ̀. Mo ti wá ń rápẹrẹ báyìí, kódà pé àdúrà mi ti ń gbà, yóò sì gbàdélẹ̀ láṣẹ Àlédùmarè, láṣẹ àwọn alálẹ̀ tó tẹ̀lé Yorùbá dó. Ṣé wá lórí ọ̀rọ̀ bàbá wa Tinubu tí mo fi máa sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀, Òun ni pé mo rí pé wọ́n ń ga tán. Á ní pé ìyá wọn ló jẹ́ Yorùbá tí bàbá wọn jẹ́ àtọ̀húnrìnwá, àbí ìyá wọn àbí bàbá wọn ló jẹ́ àtọ̀húnrìnwá tí ìyá wọn jẹ́ Yorùbá, mi ìbá má sọ̀rọ̀ kankan. Bọ̀ ó dà pé mo rí pé àtìyá àti bàbá wọn Yorùbá ni wọ́n, wọ́n dẹ̀ gbọ́ Yorùbá. Torí gbogbo wa pátá la máa, kì í ṣe pé ọ̀rọ̀ tó bò kò bò tí ọjà bá jó ní ọ̀dọ̀ àwọn aráabí, bàbá ti lọ bẹ̀, wọ́n ti gbówó lọ.
Wọ́n gbówó lọ fún wọn.
Ọmọ ti lọ bẹ̀, ó ti gbówó lọ. Ìyàwó ti lọ bẹ̀, ó ti gbówó lọ. Tán bá náà pa èèyàn lógúnlógún kan ní ọ̀nà ọ̀dọ̀ àwọn aráabí, bàbá ti yọjú síbẹ̀, wọ́n ti ṣe nǹkan tán fẹ́. Ṣé ìgbà tó pààyàn lọ́wọ́, èló ni bàbá gbé fún wọn lọ́wọ́? Àbí bàbá sọ pé ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o? Ìgbà tó pààyàn láàlà ní Ondo State, èló ni bàbá gbé fún wọn níbẹ̀? Àbí bàbá lọ bẹ̀ pé tọ ẹ pẹ̀lẹ́ bí mo máa gbọ́ pé àwọn aráabí, mo máa gbọ́ pé wọ́n ń pa yín o. Ẹ̀hẹ́n, so ẹ̀kọ́ ti fi ojú mú
Hello.
Ẹ fún wa ṣẹ́jú kan lórí fóònù.
mú hàn.
Hello.
Ẹ bá wa sọ̀tẹ̀ fi ń gbọ́ wa lórí fóònù yẹn.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ ìlú.
Tí ò bá ṣe pé wọ́n de ọpọlọ wọn mọ́nú àgádágodo,
Ẹ fún wa ní ìṣẹ́jú kan lórí fóònù.
Àgbọ́ bọ́n ṣe ń búramúramù.
Ó dà. Ṣé kí n máa sọ̀rọ̀ lọ báyìí?
Ẹ fún wa ní ìṣẹ́jú kan mà.
Wá sílẹ̀ tó àti èdè sọ pé tọ òun gbójú gbóyà àmújẹ́rìí ọmọ aládìkún Ìgbòho ṣàwà pẹ́ fún wa.
Ó dà mà, ó
Àṣẹ, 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 Àṣẹ.
Wàláì láṣẹ Elédùmarè, you will live long for us. Ah, á jẹ́ pé wọ́n gbé bandits orí ibú wọn, òfo wọn, wọ́n gbé kúrò lórí ọmọ aládìkún, ọmọ aládìkún wọ́n bá gbé
Wọ́n tẹ́ẹ̀dì náà máa gbé kọ̀ lórí ẹ̀kọ́ ṣe bandit o.
Ṣòkòtò ó ti so ìdí ìyálà ìyá gbogbo wọn.
Ògún gbọ́. Ah, Àdìsá.
Àwa wí táìwí, ọmọ àlè játijàti, àwọn ọmọ aláìníran, ọwọ́ nìkan náà ni wá nígbà tọ́rọ̀ tó ń dojú ẹ̀ bọ. Ẹ bá tún padà sọ pé kan náà ni wá pẹ̀lú àwọn tí ò ní ràn, òfò ní òsì.
Ah, ìyàwó Àjọkẹ́.
Yóò sì òfò.
Ẹ ṣeun, ẹ bá gbọ́ sókè lórí
Ẹgbẹ́ mo wá TikTok lẹ́nìí, mo wà ní Facebook, mi ìgbádùn rẹ̀ dáadáa, mo sì padà wá sí TikTok.
Ẹ bá gbọ́ sókè lórí fóònù.
Ẹ bá padà sọ pé kankan náà ni á. Ẹ dákun torí ọlọ́, ẹ bá ń bi wọ́n lè kí la fi gbà ọ̀nà wo la gbà papọ̀.
Màmá màmí Àjọkẹ́, ẹ bá
Ẹ̀sìn wọ́n mú wá fún wa ni wọ́n gba góòlù lọ́wọ́ wa, wọ́n gbé
Ẹ jẹ́ ká tún gbé kọ̀lẹ̀ lómi, ẹ kúkú sí wa, ẹ sì wà pẹ̀lú wa, ẹ jẹ́ ká
àwọ̀ṣọ kan náà ká yẹ wọ́n.
Ẹ bá wa mute, ẹ bá wa gbọ́ sókè lórí fóònù, wàhálà ti padà wá. Ẹ lọ́mọ, ẹ bá wa gbọ́ sókè lórí fóònù.
Ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ ìlú.
Àjọ ń ṣe ni mà.
Ẹ a kú àtúnṣe, Ọlọ́run á bá wa dá sí i.
Àṣẹ.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Gbogbo àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ náà tó ń fi làákàyè sọ̀rọ̀, làákàyè wọn ò ní bàjẹ́ láéláé.
Àṣẹ.
Ẹ ò gbogbo ohun tá a dẹ̀ ń fẹ́ ní dáadáa lọ́lọ́run á ṣe fún wa.
Àṣẹ.
My concern, ẹ mo mọ̀ pé Yorùbá wuyì ni, Yorùbá ló yẹ kí n sọ. Ṣe rí èyí tó jẹ́ ti tèmi ni wípé mo mọ̀ pé àti lọ lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ọlọ́run ó ti yọ wá kúrò nù di Fúlàní.
Àṣẹ. Demand, ẹ máa ready o. Àṣẹ.
Ó ti yọ wá.
Àṣẹ.
Èyí tó wá ń dùn mí jù ni wípé o Gúnmi tó ń sọ̀rọ̀, ṣé kò sí DSS mọ́ nílùú tó máa gbé ni?
Bóyá wọn lọ party, ẹ mọ̀ pé àsìkò party la wà, wọ́n lè lọ party, àbọ̀ lọ síbi ọlọ́mọ.
Ó dà.
Àwọn DSS lọ síbi oníkòmọ́.
Ó dà, kò burú. Nígbà tí wọ́n mú DSS tán fi gbé, tán kó gbogbo mọ́tò ìlú DSS tán gbé lọ sílé olóyè wa ti bàbá wa Sunday Igboho, tí wọ́n gbé lọ síbẹ̀, tí wọ́n pààyàn sí lọ́rùn, tí wọ́n dẹ̀ ti torí ẹ̀ náà ti pẹ̀lú bí nǹkan tó ṣe rí lọ yìí, tí wọ́n ò tí ì tú arákùnrin yẹn sílẹ̀, Ọlọ́run á dè wọ́n mọ́lẹ̀ o.
Hmm.
Ìṣẹ̀dá á dè wọ́n mọ́lẹ̀ o. Ẹni tó ṣílẹ̀kùn ọjọ́ ènìyàn á dè wọ́n mọ́lẹ̀. Gbogbo ohun tí wọ́n fẹ́ ní dáadáa lórí ọmọ wọn gan, wọn ò ní rí gbà o. Ìdààmú á wọlé bá wọn, nítorí bá a ṣe wà ń bíbá yìí, àyàfo ọkàn fo báyìí la fi ń wò ó pé ṣé mo máa lọ́lé àbí mi ò ní lọ́lé. Kò dáa rárá o, kò dáa rárá. Ẹ máa bẹ́tò lọ.
À ń bá bọ̀.
Ọlọ́run á jà fún wa.
Àṣẹ. Bàbá dìmánì, ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa power tap lórí show yìí, ẹ dẹ̀ bá wa tẹ thumb up lórí YouTube. Ẹ ká àbáwọn èèyàn ti sùn ní ẹ̀rọ. Ẹ ṣeun.
Ẹ ti sùn, ẹ ní àwọn DSS yín lọ ṣèkó mọ ìyẹn náà dá.
Àbí bàtà àwa wọn kan sọ̀rọ̀ ńkọ́?
Wọ́n sì ń gbọ́n ló ṣe bẹ̀rẹ̀ sí lóyún wọn ni. Lákọ̀ọ́kọ́, ṣẹ́rí Amẹ́ríkà àti China.
China.
Wọn ò lè ní àwọ̀ kankan. Màá yẹ kẹ́ ẹ understand system wọn. Ṣé òfin Nàìjíríà wọ́n ti fi ya owó fún China tó ti yẹn now, tí China ò bá tètè sọ fún Amẹ́ríkà pé àjọ torí Ọlọ́run má kógun jà wọ́n, torí gbogbo collaterals tó fi yáwó ìlú wọn náà ni. Tí Amẹ́ríkà bá wá ba ìlú jẹ́ tó ń pè ìlú bó ní China ti fẹ́ rí tí ó yà yá lọ́wọ́ wọn.
owó ẹ̀gbà
So kò sí nǹkan tó fẹ́ díjà láàrin Russia, láàrin China àti America. Ọ̀rọ̀ àlàyé ọ̀rọ̀ náà sọ fúnra wọn, politics ni. Donald Trump mọ̀ yìí pé wọ́n ti fi majority Nigerian part yáwó fún China. Donald Trump náà gbẹnu sókè ni, ó ti yẹ yín.
Òun náà ganu Sí.
Kò sí nǹkan tó fẹ́ ṣe. Ó ganu ní lókè jẹ́ kí n ṣàkàrà China. Kì í ṣe Nàìjíríà ló ń bá wí, China ló ń bá wí direct, because wọ́n ti fi half ìlú yẹn, wọ́n ti fi yá owó lọ́wọ́ China. So China máa bẹ Amẹ́ríkà lọ́dà ground ni pé ẹ má wá ẹjọ́ o.
Ọ̀tọ̀ ọ̀run ògbẹ́bọ làwọn méjèèjì yìí o, bàbá mi. Ẹ má àwọn méjèèjì, ọ̀tọ̀ ọ̀run ògbẹ́bọ ni wọ́n o.
Irọ́ ni.
Ó dà, mo gbọ́.
The super power, tẹ́ bá mú country márùn lágbàáyé, irọ́ ni wọ́n ń ṣọ̀tá. Wọ́n play politics lórí àwọn èèyàn ni.
Mo ti gbọ́. Tọ́.
Ní economic wise, China ni world super power, but ní pé kán kó nǹkan ogun sí gbòòrò, ẹ̀gbọ́n mọ̀ pé ibi tẹ́ jókòó sí àwọn ní number one. Ṣe tó lè ṣídìí wọn bẹ̀ tó ti yé yín. So oníkálukú wọn ibi tó belong sí, wọn ò ní bára wọn jà. Àwa collateral China ní China ń jà fún, kì í ṣe pé China ń gbèjà Nàìjíríà. Ẹ Amẹ́ríkà náà tẹ̀lé pé omi tútù wà mẹ́rin táwọn gan lè ganu sí díẹ̀, káwọn gan wá ganu sí díẹ̀, ṣùgbọ́n China ń bẹ̀bẹ̀ ni pé tẹ bá máa ganu sí, ẹ má jò túká, ẹ lè wá ganu, ẹ má jò tú. So kò sí nǹkan tó fẹ́ fa wàhálà láàrin wọn yẹn. Ẹ rí i pé at the end of the day, kò sí wàhálà tó máa wáyé. Ṣé ní program yìí ti máa fi láìkẹ̀ ni pé ẹ máa ń lọ sí tap root, middle and the head. Ṣé irú àwọn Gumi yẹn, wọn ò exist ní ìlú gidi tí Ọlọ́run pọ́n? Àwọn alákọ̀ ń dárúkọ wọn, wọn ò ṣe irú èèyàn tó wọ́n exist. Ibi tí wọ́n ti gbọ́ orúkọ Ìgbòho lẹ́ni nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation heavy yẹn, wọn ò gbórúkọ Gumi bẹ̀ láéláé ní àwọn country tó ti gbórúkọ Ìgbòho. So Gumi kan jókòó sí territory ẹ̀bẹ̀ yẹn, ó ń pariwo ẹnu ni. Bàbá yín kẹ̀dẹ̀ ní bàbá yín l'Àbújá, torí bàbá ti yín ni, bàbá mi ti kú ní 77.
Bàbá gbogbo wa ní, bàbá gbogbo wa nílẹ̀ Yorùbá ni.
Ọlọ́run ọba ò ní jẹ́ àwòsùn láì. Bàbá yín l'Àbújá, àwọn lọ wo telly ni, telly làwọn ń wò tiwọn. Ọmọ wọn ló fẹ́ máa tì wọ́n ṣiṣẹ́ ńgbà kan, but ọmọ yẹn rí kó dàbí pé èpè fẹ́ máa pọ̀ lórí òun, ó ra padà sẹ́yìn. So bàbá ń wo telly ni, tó bá ti wo telly bí alẹ́ tún wo lórí ẹ̀ ní díẹ̀. So ìyá yóò wá wuyì ibi tó wá gbé Nàìjíríà dé, àwọn tó ní kọ́ máa wá kó resources, ẹ jẹ́ kọ́kọ́ wá síbí káwọn gan benefit ẹ̀ ní báyìí, àṣàjèrè ẹ̀ ní Nàìjíríà. Ẹ ṣé.
Aláì ṣe rí, kò sún ọ̀fun yín pé ẹ máa rádùjọ náà wọ̀ kọ́kọ́ kọ́kọ́ kiri wá òdà àwọn ti gbẹ bá gbósókè màmí.